Get hot lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lórí ètò wa, ètò Ìjọyà. Mo lérò pé gbádùn àwọn playlist tí mo ti ń ju yẹn àti lọ so far, but we still here and we still having fun. Ẹlẹ́ẹ̀kejì lórí Spanking New tọ́pọ̀ súnkàn ṣe fẹ́ kí n já yín sí. Tẹ bá ń gbọ́ Reminisce, àwọn rappers àwọn tí ẹ̀ kẹrẹ̀ rárá o, wọ́n kàn fún wa back to back ni. Reminisce ló jáde pẹ̀lú Ọjà Ọjà. In fact, ọ̀rọ̀ ń gbénú ọ̀rọ̀, ọ̀rọ̀ ń gbénú ọmọ ènìyàn, ó kàn ń lọ ní rap yẹn, ó kì í ṣe kí n rap díẹ̀. Tó bá padà dé, máa fún yín rap díẹ̀, but ẹ máa sanwó. Ẹ ká lọ gbọ́ Ọjà láti ọwọ́ Reminisce. Nice video, money, money making. Àwọn rappers àwọn kan ṣe kí wọ́n kàn spray owó nínú fídíò yìí ni. Ó yá ìgan ni gẹ́ẹ̀kan tiẹ̀ wà báyìí, bó ṣe gun inú ibìkan báyìí, ó kàn lọ slay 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 things. Bó ṣe wọ́ ọbẹ̀ báyìí, Reminisce kan jáde ni. Bó ṣe jáde báyìí, ó kàn fi owó ni pé okay, industry yìí, àwa ṣe kí ni, àwa wá ṣe bí ọ̀dà, àwa ṣe kí ni, àwa spend all the money ni. Ẹ ká lọ gbádùn ara pẹ̀lú Ọjà láti ọwọ́ Reminisce. Is so sparkling. Orí fídíò yẹn máa mọ̀ wípé àwọn rappers wa, wọn ṣe kí ni, wọn ò kẹ̀ rárá, wọ́n kàn fún wa back to back to back pé yes, we still loving it and we ṣe kí ni, we die here. Fún rap yìí, a ṣì wà níbí báyìí. Kí gan lọ́pọ́n wá súnkàn báyìí. Yes. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa diva tó yàtọ̀, tó pèrègede, táwọn èèyàn lè ṣe kán má pè mí fún pé okay, Busola, please play me Tiwa, Tiwa, Tiwa. Orin tó wá mú yìí, hey, mo wò pé ah, fans, fans, Orísun fans, well, nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí náà la máa ṣe kí ni, la máa ṣe fún wọn. Tẹ́ bá ń gbọ́, You give me love I never see, oh my love. You love me so much to me, Robo sky, sky, robo sky, sky. If not be you, then tell me who. Yes, so orin tí wọ́n mú nìyẹn láti ọwọ́ Tiwa Savage tó feature Wizkid, Wizzy, Wizzy. Ẹ ká lọ gbọ́ orin yìí, Má Lọ, láti ọwọ́ Tiwa Savage. Ó yá ìgan ni, à ń bọ̀. Hey, da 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 da, for my baba you be plural, yeah. Yes, so Tiwa Savage gangan ló ní gbogbo ẹ̀ back to back. Orin tó pàwọ́ súnkàn lórí Spanking New mi, ṣe ti ń ready? Yes, when you talk about Tọ́lání, Tọ́lání ọmọ tuntun nínú industry, oh my gosh, ó ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Tí wọ́n ń gbọ́ nípa Bá Mi Lọ pẹ̀lú Reekado Banks, àwọn náà wà ń bẹ̀ o, so on point. Ó tún wá jáde, the song Liar Liar ní orúkọ orin yẹn tí wọ́n shoot nílùú òyìnbó. In fact, outfit so on point, wọ́n look just like a diva on a white top and a jean. Wọ́n kàn change lónìí irú. Àwọn girls wọ́n tún wà ń bẹ̀, àwọn white girls, wọ́n kàn sọ liar, liar. Àwọn ọ̀rọ̀ tó tò mọ́ orin yẹn kò ṣeé sọ ní orí afẹ́fẹ́, àmọ́ orin tẹ́ fẹ́ gbọ́, tẹ́ fẹ́ jó sí mi, ó wà very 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 on point. Ẹ ká lọ gbọ́ Tọ́lání, Liar Liar, à ń bọ̀.